Ẹ máa pín, ẹ kí wa kú oríire. Another good news. Ah, ó ti balẹ̀. Ṣèbẹ́ sọ pé Chief Sunday Igboho ò ṣiṣẹ́, ṣèbẹ́ sọ pé bàbá wa Bánjí Akíntóyè wọn ò ṣiṣẹ́ kankan. Ah, ọmọ Yorùbá, eléyìí tún gbẹnu tán. Ìtí mo mú wáyìí, ó tún gbẹnu tán. Ah, tó bá lè bá tó bá máa sọ nísìn, wọn á ní Chief Sunday Igboho ò ṣiṣẹ́ kankan. Another good news. Ẹ máa kọ congratulation, congratulation, congratulation. Ẹ tẹ̀sí máa kọ́kọ́ kọ congratulation náà kí tó sọ nǹkan tó ṣẹlẹ̀. Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí, ó bà mí lẹ́rù, ó gbẹnu tán. Ah, truly, Professor Banji Akintoye is truly a merited professor. Ah, èèyàn á ṣe irú eléyìí, ẹ̀yin kan wá dúró bìkan, ẹ wá ní kò ṣe kankan. Ẹ máa share program yìí, ẹ jọ, ẹ má jẹ́ kó flag ẹ. Ẹ máa like, ẹ máa love, ẹ máa share, ẹ máa pín, ẹ máa comment. Ẹ tẹ̀ máa kọ́kọ́ máa kọ congratulation to Yorùbá Nation, congratulation to Yorùbá Nation, congratulation to Yorùbá Nation, congratulation. Kábíyèsí Elédùmarè, tẹ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àná ló ṣẹlẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo àwa tá a wà nílé, ẹ máa pín, ẹ tẹ̀ kọ́kọ́ máa pín ná, ẹ máa pín, ẹ máa pín. Eléyìí tún gbẹnu tán. Ah, eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o. Ẹ̀yin tẹ́ sọ pé Chief Sunday Igboho ò ṣiṣẹ́ kankan, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ làbárí, ẹ máa bọ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo gbọ́rọ̀ yìí. Ah, honestly, congratulations to Yorùbá Nation. Yorùbá Nation has finally stayed. Ẹ máa kọ congratulation, ẹ kẹjẹ kí comment máa lọ. Ìyá mi sí best, sí best glorious, ẹ ṣe, ẹ kú gbogbo ìgbà. Ẹ máa bá wa comment, ẹ máa, ẹ̀yin tí màá dárúkọ yín ní comment section, ẹ má bínú. Ẹ ṣáà tẹ̀ kọ́kọ́ máa pín ná, ẹ kọ́kọ́ máa pín, ẹ kọ́kọ́ máa pín, ẹ kọ́kọ́ máa pín. Eléyìí gbẹnu tán o, eléyìí bá mi lẹ́rù o. Ṣèbí wọ́n ní bàbá wa ṣe Sunday Igboho ṣiṣẹ́ kankan, ṣèbí ẹ̀yin kan sọ pé wọn ò ní blueprint, wọn ò ṣiṣẹ́. Ẹ wá lọ wá gbọ́ tí mo fẹ́ sọ yìí. Mo fi Ọlọ́run búra fún yín, ọmọ àlè olórí burúkú ọmọ Yorùbá nìkan ló máa gbọ́ wùwò yẹn ayọ̀ yìí tí inú ẹ̀ ò ní dùn. Ṣèbí mi sọ fún yín, èmi máa ń fi ẹ̀yìn èèyàn wa lọ́kàn balẹ̀ ní gbogbo ìgbà. Mo máa ń sọ fún yín wípé ijọ́ kan lẹ máa dijú báyìí, tẹ máa lajú, tẹ̀lé máa rí bá ti gba Yorùbá Nation. Mo sọ fún yín wípé a ò ní wá sọ nǹkan tá a bá fẹ́ ṣe síta mọ́. Ìta bá ti ṣe, tó bá ti dán nìkan la máa sọ síta nísìnyí. Ah, kábíyèsí Elédùmarè, mo sọ fún yín pé a ní wá máa sọ nǹkan tá a bá fẹ́ ṣe síta mọ́. Ìta bá ti ṣe tó ti dán, òun nìkan la máa ṣe. Ìgbà wo ni mo sì jáde tí mo wá ń sọ fẹ́yìn ìyá wa pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tí ń wá yìí ọ̀dà o? Ẹ tún wá wo nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí lórílẹ̀‐èdè Amẹ́ríkà kan náà yìí ni. Ìjọ wo sì la gbọ́ pé wọ́n fi èdè Yorùbá sínú official language, sí official language wọn? Ìjọ wo sì la gbọ́ yẹn? Eléyìí tún gbẹnu tán o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, anybody tó bá fẹ́ wọ North Carolina University, gbogbo ara mọ̀ California. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó bá fẹ́ wọ California University, North California University, o gbọ́dọ̀ gbọ́ èdè Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè, bàbá Akíntóyè, ẹ kú iṣẹ́. Chief Sunday Igboho, ẹ kú iṣẹ́. Ọlọ́run Elédùmarè ni wọ́n kọ́ fi síwájú o. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ó ti wà nínú òfin nísìn ní California, tó bá fẹ́ wọ California University, tí o bá gbọ́ Yorùbá, tí o bá ní Yorùbá as a degree.
For example sí ní Nàìjíríà, tó bá fẹ́ tó kí o tó lè ṣe JAMB, kó fẹ́ wọ yunifásitì, kò gbọ́dọ̀ ní WAEC result. Nínú WAEC result yẹn, tó bá ní maths and English tàbí literature or any other subject according to course tó bá fẹ́ ṣe, o ò lè ṣe JAMB. Nísìnyí báyìí, Carolina, wọ́n ti wá fi sínú òfin pé ìwọ tó bá gbọ́ Yorùbá, o ò lè wọ iléèwé North California University. Ṣe rí i pé oríire ńlá? Kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, North California University, wọ́n ti bẹ̀rẹ̀ Yorùbá. America know that Yorùbá nation will be accomplished soon, and they are also trying to pave way for themselves. God bless you, ìyá mi sí best. Èmi ń sọ fún yín wípé bàbá wa Bánjí Akíntóyè, ah, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ ká rí bàbá yìí pẹ́. Ọlọ́run jọ̀ọ́, ikú tó máa wọlé tó máa wá pa bàbá wa Professor Bánjí Akíntóyè, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí ikú yẹn wá báyìí. Ah, nǹkan tó máa mú bàbá Professor Bánjí Akíntóyè àti bàbá wa ṣe Sunday Igboho, n tó máa jẹ́ kó sọ pé àwọn yọwọ́ lọ́rọ̀ Yorùbá nation, Ọlọ́run ọba jọ̀ọ́, má jẹ́ kó wá sí wọn lọ́kàn. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ congratulation. Mo fọlọ́run bẹ̀yìn, oríire ni. Olórí burúkú ọmọ Yorùbá nìkan ló máa rí irú eléyìí, ló máa ní ṣèkan tó wá ń kàràmọ́ rè. Ah, mi wá ní kàràmọ́ ẹ̀, kò ì tán síbẹ̀ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, California, I'm oh sorry, not California, is California now. Tó bá fẹ́ wọ California University nsìn, o gbọ́dọ̀ pass Yorùbá language. No Yorùbá language, no university in California. Gbogbo California, tó bá ní Yorùbá as credit or tó bá ní Yorùbá as a credit, bóyá ò ń bọ̀ láti Nàìjíríà ni o, ò ń bọ̀ láti Ghana ni o, ò ń bọ̀ láti any country of the world, o gbọ́dọ̀ pass Yorùbá kó tó lè wọ California University. Ẹ lọ confirm ẹ̀ ní Google. Ẹ̀rù Ọlọ́run bá mi, ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ̀yẹ̀ wá ń sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́. Ah, irú ẹ̀ ò ṣe ṣẹlẹ̀ ní last 5 years. Ah, ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù. Ayé yìí bá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ. Ẹ máa kọrin ọpẹ́lọpẹ́ rẹ, ẹ́ ọpẹ́lọpẹ́ rẹ, Jésù. Ayé ìbá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ. Ó tó ọpẹ́. Ah, tí ìwé eléyìí ò bá ṣẹlẹ̀ nísìnyí, àwọn olórí burúkú kan máa sọ pé bàbá Akíntóyè irọ́ ló ń pa. Ẹ máa dáwó fún bàbá Akíntóyè. Ẹ wo àwọn iṣẹ́ ńláńlá. Ìgbà tí mo kọ́kọ́ rí ní Google, mo pe àwọn tí mo mọ̀ tó wà l'Amẹ́ríkà, wọ́n confirm ẹ̀, wọ́n ló legit ni. Wọ́n ní because Amẹ́ríkà òkè. Má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bayo Black, owó fẹ́ join network ò kí ń da náà ni ẹ wà líù, network ò kí ń da. So bí mo ṣe ń sọ lọ, California University, ah, kábíyèsí Elédùmarè. Ẹ jẹ́ ká fi àsìkò yìí kí ẹni tó jẹ́ vice chancellor California University, ẹni tó jẹ́ vice chancellor wọn, òun ló propose òfin yẹn pé ẹni tí ò bá ti gbọ́ Yorùbá kó má wá sí yunifásitì wa mọ́. Kò ń ṣe pé ọmọ Nàìjíríà nìkan o. Kó tó lè wọ California University nísìnyí, starting from this year there, not from last year, from this season, tí o ò bá gbọ́ Yorùbá, tó o pass Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ní Nàìjíríà tí ẹ̀ bá lèdè yín, tó o sá lọ sí Amẹ́ríkà, ó dẹ̀ dá mi lójú pé ó máa tó spread sí gbogbo the whole of United States of America. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé wọn ò lè sọ orúkọ bẹ́ẹ̀ yẹn dòfin tí president wọn ò bá mọ̀ sí, tí gbogbo ìlú ò bá mọ̀ sí. That is to tell you that Yorùbá nation is making a serious move. Mo sọ fún yín, Mo ní tẹ́lẹ̀, nígbà tí à ń kọ lẹ́tà, à ń ṣe gbogbo iṣẹ́, tá bá ti rẹ́nìtì tá a fẹ́ ṣe tó da báyìí, à sáré wá sórí social media gẹ́gẹ́ bí bínú bàbá wa Chief Sunday Igboho ṣe rí, bínú bàbá wa Professor Banji Akíntóyè ṣe rí, bínú àwa media ṣe rí, a máa sáré jáde. Ah, Ọlọ́run ṣe àti fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí là ń ṣe lọ́wọ́, ẹ bá wa gbàdúrà kó bọ́ sí i. A ò mọ̀ pa ń bá nǹkan jẹ yìí. Ẹ wá wo ẹjọ́ mẹ́ta yìí, dájú ẹ dákẹ́ lọ. Ẹ wo iye achievement tá a ti make in silence, tó jẹ́ wípé tá a bá ṣe tán la máa wá ń pariwo ẹ̀. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọ̀kẹ́yìn kan wá ní kó sọ lọ́hùn.